Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV Yorùbá, kẹ́ ẹ̀ túbọ̀ lè gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Láti àsìkò yìí lọ, àwọn ètò wa tẹ́ máa láǹfààní àti wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ètò wa kan, àkórí kan lóṣù kan ni o. Lápèjúwe, fún ti oṣù táwa nínú yìí, a ó máa sọ̀rọ̀ lórí òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ rẹ̀ tí wọ́n bá ànábì lògbà, tó fi dórí àwọn ìyàwó àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ la sì máa ṣe ní gbogbo oṣooṣù. Àkórí kan oṣù kan ni o, kẹ́lẹ́ túbọ̀ gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Ló fà sábàbí tá a fi ṣe ètò ọ̀hún síbẹ̀. Sunna TV, ìmọ̀lẹ̀ Islam tí ò láfiwé ni. Ẹ máa wò wá, kẹ̀sì máa gbádùn wa.
محمد سيد الكونين والثقلين.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. A dú ọpẹ́ fún Ọlọ́run. Báyìí náà ni a ṣe púpọ̀ asọ́lát, ìkẹ́ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa man tabi'a sunnatahu ila yawmiddin. Ìkẹ́ yìí kó bá àwọn aráalé ànábì, kó bá àwọn sọ̀hábà ànábì, kó bá àwọn tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà, àwọn tí wọ́n pawọ́ lé wọn náà, kó bá gbogbo àwa ẹni tí a fẹsẹ̀ lé orí pa ìlànà ti ànábì tá yóò fi máa jáyé. Akíra wa lójú amóhùnmáwòrán TV Sunna Yorùbá. A ṣe àdúà gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe ní gbogbo ìgbà fún iléeṣẹ́ wa Sunna TV Yorùbá pé ìrànlọ́wọ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run máa mú bá wa. A kí àwọn ẹni tí Ọlọ́run lò lóní sábàbí tá a fi ń gbọ́ra wa, tá a fi ń ríra wa. Alhaj Abdulrazak Saifuddin Sakari Kọ́ṣe, iṣẹ́ Ọlọ́run náà ni wọ́n ń ṣe. Ọba tí ń dúró tì ní nídìí iṣẹ́, Ọlọ́run bá dúró tì wọ́n. Ọba tí ń pẹ̀lú ẹni nídìí iṣẹ́, bá pẹ̀lú wọn. Àrísìkí tí wọ́n ń ná sílé iṣẹ́ Sunna TV tí gbogbo ayé fi ń rí wáàsí gbọ́ ní èdè Yorùbá, lédè Gùn, lédè French, Ọlọ́run, àrísìkí náà, Ọlọ́run má jẹ́ ó tán bẹ́ẹ̀. Wọlá wípé tọlọ́run lẹ́yìn fowó tiyín ṣe. Gbogbo ẹni bá sì ń ṣe tọlọ́run pẹ̀lú owó ẹ̀, ìlérí Ọlọ́run náà ni bí bá ti ń na, òun sì máa fi ọ̀pọ̀ rọ́pò. Bí bá ná díẹ̀, òun máa fi ọ̀pọ̀ rọ́pò. Gbogbo ohun ẹ bá ná, Ọlọ́run ti ṣe tán láti di abẹ́ Ọlọ́run. Ohun tí ó bá iṣẹ́ yín jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má rán yín sí díẹ̀. Bẹ́ẹ̀ bá gba ẹ̀san tayé tán, ẹ̀san tàlìkìyámọ̀, Ọlọ́run kó ṣe fún yín o, kó wá jẹ́ kí irú yín ó pọ̀. Ọlá agbára ẹ̀. A ṣàdúrà fún àwọn ọlọ́wọ́ bọ́tìnì tí wọ́n ń tún wa ṣe, wọ́n ń tún ohùn ṣe, wọ́n ń tún àwòrán ṣe, tó fi di wípé òkìkí Sunna TV Yorùbá fi ń kàn. Ó débi tí ẹsẹ̀ wa ò dé. A ṣe àdúrà fún gbogbo wọn látòkè délẹ̀, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, Ọlọ́run bá wa kún wọn, bá wa tó wọn, bá wa pẹ̀lú wọn, bá wa san wọ́n lẹ́san rí. Ọlá agbára Ọlọ́run. Dr. Abdulrahim tí ń ṣe àpláàdì tán àwọn àfáà, ẹgbẹ́ lágbájá wá lásìkò yìí, ẹgbẹ́ lágbájá wá lásìkò yìí, wá sí báyìí ló yá àsìkò tá a wà, nǹkan báyìí ló yá gbọ́. Ọlọ́run bá ṣe dáadáa fún un. Iṣẹ́ Ọlọ́run tó gbé dání, Ọlọ́run má jẹ́ ó sú, má jẹ́ àwa àfáà òfiṣẹ́ náà sú, má jẹ́ ilé iṣẹ́ òfiṣẹ́ náà sú. Àgbọ́yé láàrin gbogbo wa, Ọlọ́run ọba bá fi sí àárín wa, kó wá san wá lẹ́san o. Má ṣe iṣẹ́ náà ní àṣedànù, jágbẹ̀sán ẹ̀ láyé, jágbẹ̀sán ẹ̀ lálùkìyàmà.
Ẹ wá rí àkọlé wáàsí wa yóò máa jẹ́ apá kejì àbí ká pè ní pati 2 fún wáàsí tá a gbọ́ wá lọ nípa àwọn ọmọ ànábì ọkùnrin. Èyí tá a sọ lónìí náà ni àwọn ọmọ ànábì lóbìnrin. A wá sọ̀rọ̀ nípa ọmọ àgbà náà ni aṣíwájú wa Zainab, kí Ọlọ́run bá yọ́nú sí, tí ń jẹ́ ọmọ àgbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ìyá wa yìí tí ń jẹ́ Zainab, Ọlọ́run bá yọ́nú sí, awwalu mauludin bushira bihi sayyiduna Muhammad sallallahu alayhi wa sallam min zawjatihi al-ula Khadijati binti Khuwailid radiyallahu anha. Òun ní jẹ́ ọmọ àkọ́kọ́ tí wọ́n fún ànábì níro ẹ̀, ẹkú ewu, ẹkú ayọ̀ látara ìyàwó àgbà, ìyàwó àkọ́kọ́ Khadija ọmọ Khuwailid, Ọlọ́run bá yọ́nú sí i. Nínú àṣà àwọn Lárúbáwá náà ni wípé ọmọ àkọ́kọ́ ìdùnnú kan ò bá ìbẹ̀ lọ́dọ̀ tiwa náà. Ọmọ àkọ́kọ́ tẹ́yàn bá bí, ìdùnnú ẹ̀, ìdùnnú kan a lè fi wé. Léyìí tó jẹ́ wípé ọkọ àtìyàwó máa wo ọmọ náà níwò wípé èso ìgbéyàwó, ìgbéyàwó tó jẹ́ wípé ó nóore nú, àwọn mọ́ sórí ìfẹ́, kò sí ohun tí wọ́n ó máa retí tó ju ọmọ lọ. Bọ́mọ bá wá wá lẹ́yìn ìgbéyàwó, ìbá àṣọkùnrin, ìbá àṣobìnrin, ìdùnnú ẹ̀ kò sí dùnnú kan tó bá. Wọ́n kí ànábì kú ewu ọmọ, ànábì dúpẹ́ fọlọ́run, ó yin Ọlọ́run, ó sì wá fi ìdùnnú hàn lórí ìhun tọ́lọ́run ọba fún un tí ń jọmọ. Ṣùgbọ́n ìyàwó ẹ̀ Khadija, ìdùnnú tiẹ̀ ó pọ̀ ju ti dùnnú tànábì lọ. Nítorí Khadija ń ṣàkíyèsí lára ànábì wípé ọmọ tó wáyé tó jóbìnrin, ǹjẹ́ ànábì yóò dunnú gẹ́gẹ́ bí òun ṣe ń fẹ́, gẹ́gẹ́ bí òun ṣe ń retí? Ní títorí èyí tí ń bẹ ńlẹ̀ kó tó di wípé Ìsìláàmù dé náà ni kí àwọn èèyàn kí wọ́n máa banújẹ́ nígbà wọ́n bá kí wọ́n ewu ọmọ obìnrin. Láfi rínú apá kan àwọn Lárúbáwá kí Ìsìláàmù ó tó dé, bí wọ́n bá bímọ obìnrin fún wọn, wọn á sí lóòyẹ̀. Ní títorí pé ọmọ obìnrin kò ṣeé fi yangàn, kò ṣeé kojú ogun. Nígbà Zainabu fẹ́ wáyé, tó wáyé lóbìnrin, ọmọ àkọ́kọ́ wáyé lóbìnrin, Khadija ń ṣọ́ ànábì wípé báwo ni ó ṣe dunnú sí, báwo nínú ẹ̀ ó ṣe dùn sí, ǹjẹ́ kò ní hàn lára ẹ̀ wípé kì bá jọkùnrin. Bí ànábì ṣe wá dunnú sí ọmọ náà, tòun bó ti jẹ́ obìnrin ni ó jẹ́ kí ìdùnnú Khadija kó lékún. Khala Àbúrò bàbá Khadija tí ń jẹ́ Halatu bintu Khuwailid, àbúrò Khadija, àbúrò Khadija tó wà láyé àbúrò ìyá fún Zainabu. Bí wọ́n ṣe bí Zainab, inú lóbìnrin, inú tiẹ̀ náà ń dùn wípé mo ti rí ẹni tí mo fẹ́ fẹ́ fún ọmọ mi. Ìyẹn ọmọ tiẹ̀ tí ń padà jẹ́ Abil Asi buni Rabi' tó jẹ́ ọkọ fún Zainabu níkẹyìn. Inú tiẹ̀ náà dùn wípé alhamdulillah, ọmọ mi lágbájá o, ó ti rí ìyàwó. Zainabu ń jọmọ àkọ́kọ́, lẹ́yìn náà Ruqayya, lẹ́yìn náà Ummu Kulthum, lẹ́yìn náà Fatima. Gbogbo àwọn ọmọ obìnrin mẹ́rẹ̀ẹ̀rin yìí, Khadija náà ló bí gbogbo wọn. Kí ìsìlámù ó tó dé náà ni Zainabu ó ti nọ́kọ, ó fẹ́ ọmọ àbúrò ìyẹ́ ẹ̀ tí ń jẹ́ Halatu bintu Khuwailidi. Gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú àṣà, ọmọ lè fẹ́ ọmọ àbúrò ìyẹ́ ẹ̀. Zainabu ó gba Islam pẹ̀lú ìyẹ́ ẹ̀ àti àwọn ọmọ ìyá ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, Ruqayya, Ummu Kulthumu àti Fatima. Báwo ni ìṣẹ̀mí Zainab? Zainabu ń dàgbà, ń dàgbà, bí ṣe ń dàgbà náà ni àbúrò ìyá ẹ̀ kò fi lọ́rùn ńlẹ̀, kò sì fìyà ẹ̀ lọ́rùn ńlẹ̀ nípa wípé àlọ́mọ mi ló fẹ́fẹ́ lágbájá. Ìyá Zainab Khadija ó fọwọ́ sí ohun tí àbúrò ẹ̀ ń fẹ́ lọ́dọ̀ ẹ̀. Ó sì jẹ́ kí bàbá tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀ o, àbúrò mi fẹ́ fẹ́ ọmọ wa yìí, ó fẹ́ fẹ́ fún ọmọ ẹ̀ ọkùnrin. Ànábì wa Muhammad ó ní mi ò ní jẹ ọmọ mi nípa wípé kó ṣe ohun tí mò ń fẹ́, màá bí bó bá tẹ́ lọ́rùn wípé kó fẹ́ ọmọ àbúrò ẹ̀. Ànábì orí ọmọ ẹ̀ tí ń jẹ́ Zainab, ó gbà yọ̀ǹda lọ́dọ̀ ẹ̀. Zainab fọwọ́ sí, ó di wípé wọ́n kí Abal Asi wípé ó kú oríire o, ẹ máa palẹ̀ mọ́ fún ọjọ́ ìgbéyàwó. Báyìí ni wọ́n palẹ̀ mọ́ fún ìgbéyàwó.
Àwọn tí wọ́n fẹ́ wá nílùú Mẹ́kà wọ́n wá, àwọn tí wọ́n fẹ́ wá lẹ́yìn odi wọ́n wá, ìbáṣe àwọn fámìlì, ìbáṣe àwọn olólùfẹ́, ìbáṣe àwọn ẹni tí wọ́n súnmọ́ wọn. Ìtàn sọ fún wa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣègbéyàwó náà léyìí tó nárinrin. Ó pe àwọn tí wọ́n jẹ́ tiẹ̀ láwọn sọ̀hábà, wọn ò tètè gbà Ìsìlámù ò tí ì déngbà yẹn. Ó pe àwọn ẹni tí wọ́n jẹ́ tiẹ̀ láwọn mọ̀lẹ́bí, láwọn ọ̀rẹ́ nídìílé bàbá Abil Asi, àwọn náà wá. Ìdílé Khadija, àwọn náà péjọ, wọ́n famọ́fọ́kọ. Thumma intaqalat Zainabu ila bayti zawjiya. Zainabu ó kó lọ ilé ọkọ ẹ̀. Zainabu orí dùnnú pẹ̀lú Abil Asi. Abul Asi ọjà ní ń tà, òwò ní ń ṣe. Ọjà Hubasha ní ti ń ta nǹkan. Nígbà míì a máa lọ sí àwọn ọjà oríṣiríṣi tí ń bẹ ní Jaziratil Arabiya. Nígbà míì a kó ọjà lọ Sham, a sì rajà wálé. Zainabu òun ń bẹ lábẹ́ ìyá ọkọ ẹ̀ tí ń jẹ́ àbúrò ìyá ẹ̀. Ọ̀pọ̀ ọgbà náà ni ìyá ọkọ ẹ̀ pẹ̀lú ẹ̀ a máa wá sọ́dọ̀ ìyá ẹ̀ tí ń jẹ́ Khadija. Ọmọ wa wo ìyá ẹ̀, ìyá ọkọ yóò wá wo ẹ̀gbọ́n ẹ̀. Ṣùgbọ́n nǹkan tuntun tó ṣẹlẹ̀ náà ni wípé nílé bàbá àtìyá náà ni nínú ilé ànábì àti nínú ilé Khadija, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Bàbá tí ń jẹ́ ànábì òun dojú kọ kásìn lọ́hun nínú kòtò gògó ìhá gáàrú Hira, ibi tí ànábì inú ọ̀gbun, ibi tí ànábì ti máa ń lọ jọ́sìn fọlọ́hun, níbi tí màláíkà Jìbìrìlì ti wá kọ́kọ́ bá ànábì tó ti wá gbéṣẹ́ fún. Ìyá ń bẹ ńlé tí ń bójú táwọn ọmọ, tí sì ń ṣòwò ẹ̀, tí sì ń ṣọ́ lílọ bíbọ̀ ọkọ ẹ̀. Báyìí ni iṣẹ́ dé bá ànábì. Ànábì wálé, ohun tó rí nínú gáàrò Hira, kòtógógó Hira, ó wá jábọ̀ ẹ̀ fún ìyàwó ẹ̀ Khadija. Khadija fi ń yé ànábì wípé iṣẹ́ ló dé bá ọ. Ẹni tó rí ni òjíṣẹ́ Ọlọ́run ni tó wá fún ọ nírò wípé ó di ànábì fún ìjọ yìí. Khadija àti àwọn ọmọ ẹ̀ Zainabu, Ruqayya, Ummu Kulthum àti Fatima tí ń jẹ́ kékeré, wọ́n jókòó.
Ìyá wọn wá sọ ohun tó ṣẹlẹ̀ sí bàbá wọn, ó sọ fún wọn. Ó jẹ́ kí wọ́n ó mọ iṣẹ́ tí bàbá wọn gbé dé níṣẹ́ Ọlọ́run. Àti ìyá àti àwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n rí wípé kò sí ohun tó kàn àfi káwọn ó gbà fún ànábì, káwọn ó nígbàgbọ́ sí ohun tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fún. Gbogbo àwọn márààrún, ìyá àti ọmọ, wọ́n gbà Islam. Gbogbo wọn sì mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ sí bàbá wọn lálẹ́hákùnmí ní indillahi azza wa jalla, òdodo ni látọ̀dọ̀ Ọlọ́run tí ò ṣeé ṣe iyèméjì sí. Láti bẹ́ẹ̀, Zainabu bẹ̀rẹ̀ ìṣẹ̀mí tuntun pẹ̀lú ọkọ ẹ̀. Ọkọ tí ń jẹ́ Abi Al-Asi ibn Rabi, kèfèrí ni. Ìyàwó ti gbà fún bàbá ẹ̀, ìyàwó ń jẹ́ mùsùlùmí. Ìṣẹ̀mí tuntun bẹ̀rẹ̀, ìṣẹ̀lẹ̀ tuntun ó dé sínú ìgbésí ayé Zainabu àti ọkọ ẹ̀. Zainabu gẹ́gẹ́ bí ọmọ ànábì tó sì gbà fún ànábì, ó fún ọkọ ẹ̀ ní ìró ohun tó ṣẹlẹ̀ wípé òdodo dé, òótọ́ dé. Zainabu wá retí lọ́dọ̀ ọkọ ẹ̀ pé yóò gbà, yóò kánjú ní ìgbàgbọ́ sí ànábì, yóò sì nígbàgbọ́ sọ́lọ́hun. Ìrántí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọkọ. Fahuwa ya'rifu jayyidan zawji khalatihi. Ọkọ ó mọ̀ dájú ọkọ ẹ̀gbọ́n ìyẹ́ ìyẹn jẹ́ ànábì. Ọkọ Zainabu ó mọ̀ ta lẹni tí ànábì jẹ́, Muhammad jẹ́, tí ń jẹ́ ọkọ ẹ̀gbọ́n ìyẹ́, ọkọ Khadija. Ó sì mọ̀ wípé níbi tiwa, níbi ìfọkàntán, níbi ká ṣeré, ẹnìkan ò bá. Ṣùgbọ́n tí ó fi fèsì wípé mo jẹ́rìí wípé kò sí ọba kan àfọ Ọlọ́run, mo sì jẹ́rìí wípé Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni. Ó dákẹ́, kò fèsì. Sa'alatihu Zainab, ìyàwó ẹ̀ Zainabu tí ń jẹ́ ọmọ ànábì, ìwà ń bi wípé malakala tujibu bi kalimatin, kí ló dé tó tẹ̀rí gbólóhùn kan ṣoṣo sí ohun tá à ń wí nì? Walimadha lam taruddu alayhi, gbogbo ohun tí mo sọ kalẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá mi tí mo rò fún ọ, tí ń tọ́ka wípé ó ti di ànábì, ó ti di òjíṣẹ́ Ọlọ́run tó rán sí gbogbo ayé, ó wá rí nǹkan kan tó fẹ́ sọ sí. Abul Asi Tí ń jẹ́ ìyàwó Zainab, àna ànábì, èsì tó fún náà ni hal arafti mawqifa ahli Makkata min abiki? Ǹjẹ́ o mọ ìdúró àwọn ará Mọ́kà sí bàbá ẹ̀? Ǹjẹ́ o mọ ìhà táwọn ará Mọ́kà kọ sí bàbá ẹ̀? Ọmọ rẹ̀ ń bi ọkọ ẹ̀ wípé kí ni ìdúró àwọn ará Mọ́kà sí bàbá mi? Ìhà wo làwọn ará Mọ́kà kọ sí bàbá mi? Àná ó tún sọ̀rọ̀, innahum sa'iruna alayhi. Ṣó o mọ̀ wípé àwọn ará Mọ́kà wọn ò gba ti bàbá ẹ, wọ́n kọ̀ ti bàbá ẹ. Yatarabbasuna bihi hatta inna ba'dahum yu'dhihi bil kalimati nabiya. Ṣó o mọ̀ wípé àwọn ará Mọ́kà gbogbo ọ̀nà ni wọ́n fi ń ṣọ́ bàbá ẹ̀, gbogbo ọ̀nà ni wọ́n fi ń wá ìṣubú bàbá ẹ̀ Muhammad? Kọ́dà ń bẹ́ẹ̀nù wọn tó jẹ́ pé gbólóhùn tí ò dáa náà ní sọ sí bàbá ẹ̀, ń bẹ́ẹ̀nù wọn tí ń fi ọ̀rọ̀ ẹnu tí fi ń ni bàbá ẹ̀ lára. Ọmọ rẹ̀ Zainabu, ọmọ anabi sallallahu alayhi wa sallam, ń sọ fọ́kọ ẹ̀ wípé wà má lẹ́dí yahumuna nahanu, báwọn ará Mẹ́kà bá kọ ìhà kan sí bàbá mi, kí ló kan àwa pẹ̀lú wọn? Kí ló jẹ àwa lógún pẹ̀lú ìhà tí wọ́n kọ sí bàbá mi? Wa ma alayna illa an naqifa bijiwarihi nusa'iduhu wa nahmihi minhum. Èyí tó jẹ́ tiwa náà ni ká dúó pẹ̀lú ẹ̀, ká dúó níbi tó bá dúó sí, ká wà pẹ̀lú ẹ̀, ká dúó tì í. Nùsá ìdùhù, èmi gẹ́gẹ́ bí ọmọ, ìwọ gẹ́gẹ́ bí àna, nùsá ìdùhù, àfi ká tì í lẹ́yìn, àfi ká ràn án lọ́wọ́, àfi ká dúó tì í. Wà nàhàmíhì mínihum, ká máa wáṣọ, ká máa dáàbò bò níbi aburú wọn. Èyí tó jẹ́ àwa lógún nìyẹn. Ọkọ dáhùn, àna ànábì ń fún ìyàwó ẹ̀ lésì pé wàlákin mọ́dà ámọ́lù wàtìjára tí máa sáádá ti Mọ́kà wà mọ́ ahum. Kí ni mo fẹ́ ṣe? Ìwọ náà mọ̀ wípé àwọn ni mò ń bá ṣòwò, àwọn olú Mọ́kà, àwọn ọlá Mọ́kà ni mò ń bá ṣòwò àtàwọn tí ń ṣe tiwọn. Ala tarifina anni ata'amalu ma'ahum. Zainabu, Zainabu, ìwọ gẹ́gẹ́ mọ̀ wípé mò ń bá wọn ará Mọ́kà ṣe, mò ń bá wọn olú Mọ́kà ṣe. Wà àbí ohun sílá, àwọn ni mò ń ta nǹkan ogun fún. Fàídà àdéìtùhùn fàmà àmọ́ni àtàámọ́lù, bí mo bá wá sọ wọ́n dọ̀tá ní títorí bàbá tiẹ̀, àwọn wo ni mo fẹ́ tajà fún?
Àwọn wo ni mo fẹ́ bá ṣe? Ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ lára Zainabu, ìsìláàmù ẹ̀ àti ìsìláàmù ọkọ ẹ̀, àti báwo ni ọkọ rẹ̀ ṣe ṣe kó tó di wípé ó gba ìsìláàmù. Ẹ̀kọ́ ń bẹ ń bẹ léyìí tó pọ̀. Ẹ̀yin ọmọ tẹ fẹ́ nọ́kọ, tẹ́ gbé àwọn òbí yín tà ní tìtorí ẹ fẹ́ nọ́kọ, ẹwọ́ mọ́ rí. Ẹ wo bí òun pẹ̀lú ọkọ fẹ́ kọ́kọ́, kò sì fẹ́ gba ti kí ọkọ máa bẹ lórí kèfèrí. Ìsìláàmù ìmọ́lẹ̀ ni, ìmọ́lẹ̀ dé, ó di dandan kí ọkọ kó ṣe ìsìláàmù. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lábẹ́ kèfèrí, ẹ̀ ń bímọ fún kèfèrí, ẹni ó gbà wọn láàyè káwọn máa ṣe sí tàwọn. Ẹ wá ń tó àyà lakum dinukum waliya din. Ẹ wá kẹ́kọ̀ọ́ látara ọmọ ànábì. Zainabu ń sọ fún ọkọ ẹ̀ wípé halitara anna kasatazọ́lù aládìníhìm, bó bá jẹ́ torí mo fẹ́ tajà, mo fẹ́ ṣòwò, abẹ́ wọn ni mo ti ń ṣiṣẹ́, ló fẹ́ fi gba ìsìláàmù, ló fẹ́ fi dúró ti bàbá mi lórí ẹ̀sìn tó gbé dé, ẹ̀sìn ìsìláàmù. Ṣé ó mọ wá bẹ lórí ẹ̀sìn àwọn ará Mọ́kà ni ò ní ṣe ìsìláàmù? Ọkọ Zainabu Abil As ń sọ fúyàwó ẹ̀, ó ní wàlímà la àzọ́lù aládìní Quraysh madama fi hadha maslahatuna. Kí ló dé tí mi ò ní máa bẹ lórí ẹ̀sìn àwọn Kùrẹ́ṣì lópin ìgbà tí àǹfààní wa ń bẹ lọ́dọ̀ wọn? Kóhun ó máa bẹ lórí ẹ̀sìn wọn, àǹfààní ń bẹ ń bẹ fẹ́mi àtiwọ́, nítorí àwọn ní ń kówó fún mi ni mo fi ń tajà, àwọn ní ń tajà fún ni mò ń rèrè jẹ náà ni mo fi ń bọ́ ọ. Qalat Zainabu tún fún lésì, wàhálìsà tó á dí àbí mithilahum, ṣé ó bá wá sọ bàbá mi dọ̀tá bí àwọn Kùrẹ́ṣì ṣe sọ bàbá mi dọ̀tá ni? Àna ọkọ Zainabu ó sọ fún ìyàwó ẹ̀ wípé láà, rárá o, mi ò ní sọ bàbá rẹ̀ dọ̀tá. Lan uadiya abak, lónìí dọ̀la mi ò ní sọ bàbá rẹ̀ dọ̀tá. Walan tasidura minni kalimatun tusi'u ilayhi, bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ kan ò ní tẹnu mi jáde tí ó kábùkù bá bàbá ẹ, tí ó ní bàbá ẹ lára, tí ó bà bàbá rẹ nú jẹ́, mi ò ní sọ̀rọ̀ burúkú sí i. Wàsà àdọ́lú alá ihtirami wàtàkìdírí làhú, màá máa bẹ lérí wípé màá máa fún bàbá ẹ lọ́wọ́, màá máa pọ́n bàbá ẹ lé, àná mi ni. Mo sì mọ̀ Kó tó di wípé ó di ànábì, mo mọ̀ wá ẹ̀ kó tó di wípé mo fẹ́ ọmọ ẹ̀. Mi ò ní sọ̀sọ̀kúsọ sí, mi ò ní bájà, mi ò ní sọ́dọ̀tá. Aisha wa ní wa idha talaba sadatu Makka an tashtarika ma'ahum fi iza'i abi, bí àwọn ará Mọ́kà bá wá tọrọ lọ́dọ̀ ẹ wípé kó o fi ara ní bàbá mi, kó o pẹ̀lú wọn láti fara ní bàbá mi, èwo ló fẹ́ ṣe? Ọkọ ìyàwó ó ní ibi tí àǹfààní tòun bá wà, ibẹ̀ lòun ó tẹ̀ sí o. Ibi àǹfààní tòun bá wà, ibẹ̀ lòun ó tẹ̀ sí o. Ẹ má bá wa ká lọ ọ̀rọ̀ Zainabu àtọkọ ẹ̀ ó kù.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Zainab àti ọkọ ẹ̀ Abil Asi tí a ń bá bọ̀, wọ́n ti fẹ́ra wọn kó tó di wípé Islam dé. Abil Asi òun ń bẹ lórí Islam, lórí ẹ̀sìn tiẹ̀, ẹ̀sìn Kùrẹ́ṣì tí ń jẹ́ sí ẹbọ. Zainabu nígbà iṣẹ́ débà Nábì, òun àtìyẹ́ àti àwọn àbúrò ẹ̀ obìnrin mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn gbàfà, wọ́n gbà fún bàbá wọn. Zainabu ń gbìyànjú báwo ni ọkọ rẹ̀ ó ṣe gbà. Ọkọ sì ní kìí ṣe wípé ẹ̀sìn ẹbọ náà ló ní agbára lẹ́mìí ẹ̀, ń wo ibi tí àǹfààní rẹ̀ wà. Tó bá lọ ọjà Sham, tó bá lọ kó ọjà wọlé, àwọn tí ń tà á fún náà làwọn ọlá Kùrẹ́ṣì. Ìwà ń rí wípé ibi táfàní tòun wà náà lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣì, àwọn wọ̀nyí náà ni wọn ò sì gba títà nábì yìí. Èwo ni kí n ṣe? Wọ́n wà lórí bẹ́ẹ̀ tó fi di wípé ogun Bádìrì wà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nígbàtí àwọn kèfèrí Mọ́kà ń pètèpèrò báwo ni wọ́n ṣe pa Ànábì sáàsálà, òun àti Abubakar wọ́n gba Mẹdínà lọ. Àwọn tí wọ́n pẹ̀lú wọn tí wọ́n lọ bá wọn ní ìlú Mẹdínà láwọn sọ̀hábà, wọ́n lọ bá wọn. Bí wọ́n ṣe lé àwọn ànábì kó nílùú Mọ́kà àti àwọn tí wọ́n ń ṣe tiẹ̀, ó jẹ́ ohun tí ń ká àwọn mùsùlùmí lára. Ó di wípé àwọn náà wọ́n lọ dènà dè wọ́n nígbà tí ọjà wọn ń bọ̀ láti ìlú Sham. Dídènà dè wọ́n yìí ó bí àwọn Lárúbáwá Mẹ́kà, àwọn ọlá Mẹ́kà, àwọn olú Mẹ́kà, ó bí wọ́n nú, àwọn náà palẹ̀ mọ́ ogun, wọ́n jọ pàdé ní ogun Bádírì. Ìgbà tí wọ́n ń lọ ogun Bádírì yìí, Abilẹ̀ Áásí tí ń jẹ́ àna ànábì, òun náà pẹ̀lú wọn. Pípẹ̀lú wọn ni àwọn tí wọ́n kú sógun, wọ́n kú sógun. Àwọn tí wọ́n là, wọ́n là. Nínú àwọn ẹni tí wọ́n là tí wọ́n ò kú sógun, ṣùgbọ́n wọ́n kó wọn lẹ́rú, inú wọn náà ni àna ànábì tí ń jẹ́ ọkọ Zainab, Abil Asi, inú wọn níbẹ̀. Ó wá di wípé àwọn ará Madina wọ́n fi àyè ńlẹ̀ wípé àwọn ẹni tí akólógun yìí, àyè gbà wọ́n láti lè wá san ìpààrọ̀, láti lè wá san owó ìfi owó díẹ̀ mí tá fi yọ̀ǹda wọn tí wọ́n padà lọlé. Zainabu, góòlù ìyẹ́ ẹ̀ tíya rẹ̀ fún nígbà tí ń ṣe ìyàwó, òun ló gbẹjọ́ láti lè fi ṣe ìpààrọ̀ pé kí wọ́n tú ọkọ tòun lẹ̀ kó lè wálé lálàáfíà. Níbẹ̀ ni tí ànábì fojú kan góòlù ló wá béèrè wípé a góòlù yìí ibo lẹ ti rí? Ẹni tí Zainabu ń rán ni wá ń ṣàlàyé wípé Zainabu ló gbé fóun pé kí òun ó fi ṣe ìpààrọ̀ kí ọkọ tòun, kí wọ́n lè tú ọkọ tòun lẹ̀. Àánú mú ànábì. Ànábì rí pé èyí yìí góòlù ìyàwó mi ni, ẹ dá padà fún Zainabu, ẹ tú ọkọ ẹ̀ ńlẹ̀. Ọkọ padà sílé. Nígbà ọkọ padà sílé, ànábì rí wípé kò ní bójú mu kí ọmọ tòun tó gbà fóun kó kù lábẹ́ kèfèrí. Ànábì wá tọrọ lọ́dọ̀ ọ̀kan nínú àwọn sọ̀hábà wípé lọ́lú Mẹ́kà kó lọ mú ọmọ mi wá. Zainab wá tọrọ lọ́dọ̀ ọkọ ẹ̀ wípé kó yọ̀ǹda fóun kóun lọ bá bàbá tòun ní ìlú Mẹ́kà. Abul Asi ó yọ̀ǹda fún. Zainabu jáde ní ọ̀sán gangan, òun àti Kìnánà, àbí gẹ́gẹ́ bí tàn wọ́n ní ọmọ Kìnánà búni Rọ̀bí. Kìnánà ni òun àti Abul Asi ni wọ́n ń jẹ́ ọmọ bàbá kan náà. Wọ́n ní Kìnánà àbí ọmọ Kìnánà náà ló pẹ̀lú Zainabu fi dojú kọ ìlú Madina. Nígbàtí àwọn ará Mẹ́kà gbọ́ wípé Zainabu ti jáde, ó fẹ́ máa lọ sí Madina lọ bá bàbá ẹ̀, àwọn sì fẹ́ gbẹ̀san ohun tó ṣẹlẹ̀ sí wọn nílùú ní ogun Bádírì, wọ́n bá gbá tẹ̀lé Zainabu. Inú àwọn ẹni tí wọ́n gbá tẹ̀lé, ẹni tó ṣáájú wọn náà ni Hubaru bunil Aswad, òun ló ṣaṣáájú. Nafi'un bun Abdul Qaisi ìbẹ̀m̀bẹ̀, Khalid bun Abdul Qaisi òun náà wà pẹ̀lú wọn. Ó wá di wípé Hubar bun Aswad ó bẹ̀rẹ̀ sí máa yin ọfà fún kẹ́tẹ́kẹ́tẹ́ tí Zainabu gùn. Ìyìn ọfà fún kẹ́tẹ́kẹ́tẹ́ yìí sì ń sáré nínú àpáta. Nígbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ yìí gba ọfà, kẹ́tẹ́kẹ́tẹ́ yìí ṣubú lulẹ̀ pẹ̀lú Zainab. Zainab sì ń bẹ lóyún oṣù 4. Ó ti bí ọmọ àkọ́kọ́ tí ń jẹ́ Ali, ó ti bí ọmọ kejì tí ń jẹ́ Umama. Àwọn ọmọ yìí ń bẹ lọ́dọ̀ ìyá ọkọ ẹ̀ ní Mẹ́kà, ó fi wọ́n sọ́dọ̀ ìyá ọkọ, ń sá lọ bá bàbá ẹ̀. Oyún oṣù 6 ó bọ́ lára Zainab. Látara bíbọ́ oyún, àárẹ̀ dé bá Zainab. Ṣíṣubú tó ṣubú kò lè jẹ́ kí wọ́n máa lọ. Wọ́n sì ti dé àdúgbò kan tí wọ́n ń pè ní Zitọ̀wá. Ibùnú khalatiha, ọmọ ẹ̀ àbúrò yẹ́ ẹ̀ tí ń ṣe atọ́kù ẹ̀ tí wọ́n fi ń jọ ń lọ, ó rí wípé pẹ̀lú bí bàbá ìyá yìí ṣe wà sí yìí, àfi ká padà sẹ́yìn. Oyún ti bọ́, ẹ̀jẹ̀ ń dà, ara náà ò lè mọ́, àní máa lọ, àfi ká padà sí ìlú Mọ́kà. Ó di wípé wọ́n padà sílé. Zainabu ó jókòó ńlé ń wá wòsàn. Nígbà tára rẹ̀ balẹ̀ díẹ̀, ó tó bọ́ sórí ìrìn. Ń lọ lọ́nà, bàbá rẹ̀ ti gbọ́ wípé ń bọ̀. Yezidu bun Harith, òun àti àwọn ẹni tí wọ́n ń bẹ pẹ̀lú ẹ̀, wọ́n lọ pàdé ẹ̀, wọ́n mú wọ ìlú Yathrib tí ń jẹ́ Madina. Ìròyìn wá bá ànábì gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀, pé nígbà tí ń bọ̀ o, àwọn ará Mọ́kà wọ́n gbá tẹ̀lé, wọ́n yin ọfà fún kẹ́tẹ́kẹ́tẹ́ tí ogun, ó ṣubú lórí kẹ́tẹ́kẹ́tẹ́, oyún oṣù 4 ó bọ́ lára ẹ̀. Kíní yìí jẹ́ ìbínú fún ànábì. Àwọn ará Mọ́kà wọ́n ṣèyí tán, ànábì bínú. Ànábì wá lérí wípé màá gbẹ̀san ohun tí wọ́n ṣe fún ọmọ mi. Báyìí ní ìtàn Zainabu ń lọ dépò pé nígbà tó dásìkò kan, ìṣẹ̀lẹ̀ yìí tá a fẹ́ sọ yìí ń dìrọ̀ mọ́ bí ọkọ ẹ̀ ṣe di ẹni tí ó gba Islam. Torí nígbà Zainabu dé Madina, bàbá rẹ̀ ń jẹ́ ó mọ̀ wípé ó ní padà sọ́dọ̀ ọkọ ẹ̀ o, ọkọ rẹ̀ ò ní ẹ̀tọ́ àti lè gùn ọ́ mọ́ o.
Ìwọ ti di mímọ́, òun kunú ẹ̀gbin. Ṣùgbọ́n Ọlọ́run kádàrá wípé ọkọ ó padà gba Islam, ní títorí kò fi gbogbo ara náà wà pẹ̀lú àwọn kèfèrí nínú ẹ̀sìn wọn tó ju àǹfààní tí ń rí lára wọn lọ. Abẹ́ Abil Asi náà ni Zainabu ọmọ ànábì wà tó fi ṣe hijira wá Mọ̀dínà. Ó dágbére fún, ó tọrọ yọ̀ǹda fún, òun ló mú àbúrò ẹ̀ sí lẹ́yìn wípé kó bá òun tọ́nà ẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ sí wọn. Abúlé Asi òun sì wà lérí kèfèrí tiẹ̀. Ó bá ní prógámù wípé mo fẹ́ lọ rajà ní Sham. Ó gba owó lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣí láti bá wọn rajà bọ̀ Sham. Nígbà tó di wípé ń súnmọ́ Mẹ̀dínà, apá kan àwọn mùsùlùmí wọ́n ní àwọn gbọ́rọ̀ wípé Abil Asi àti àwọn kan láwọn ará Mọ́kà wọ́n ń kọjá lọ Sham, ẹ jẹ́ á lọ pàdé wọn lọ́nà, ká gba ohun tí ń bẹ lọ́dọ̀ wọn ká sì pa wọ́n. Níbi tí wọ́n ti rò ó, arínú wọn tó fẹ́tí fún Zainab, ọkọ ẹ̀ wà nù àwọn tí ń bọ̀ o, wọ́n sì ń lérò wípé àwọn ó lọ dènà dè wọ́n, àwọn ó gba ohun tí wọ́n kó dání lówó, àwọn ó sì pa wọ́n. Zainab wá gba ọ̀dọ̀ ànábì lọ. Zainab wá ń sọ fún ànábì wípé ìrẹ́ ànábì, ya Rasulallah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ṣé àdéhùn àwọn mùsùlùmí kìí ṣọ̀kan ni? Ànábì ní bẹ́ẹ̀ ni. Ọmọ wa ń sọ fún bàbá yẹn wípé jẹ́rìí pé èmi Zainabu mo gba bàbá Asi, mo gbà ńlẹ̀, mo kó yọ. Bíṣù táwọn bá kan àwọn tí ń bọ̀ kó mọ́ kan ọkọ mi o, èmi gbà ńlẹ̀, mo fẹ́ kí ìwé ànábì kò jẹ́rìí bẹ́ẹ̀ níwájú àwọn sàhábà ẹ̀. Nígbà tí àwọn sàhábà ànábì tí wọ́n rí ohun tí ọmọ tọrọ lọ́dọ̀ bàbá ẹ̀, wọ́n lọ dènà dè wọ́n, ṣùgbọ́n wọn ò mú nǹkan jà dání, wọn ò mọ́fà dání, wọn ò mú nǹkan kan dání. Nígbà tí wọ́n lọ bá wọn, wọ́n wá ń sọ fún Abul Asi wípé innaka fi sharafi Kureishi, ìwọ ò ń bẹ nínú àwọn olú àwọn Kùrẹ́ṣì, ìwọ la síwájú wọn, wa anta bunu ammi rasulillahi sallallahu alayhi wa sallam wa saharihi, ọmọ àbúrò bàbá ànábì ni ọ́, àna ànábì ni ọ́. Fahallaka antaslam fatagitanimu ma ma'aka min amwali ahli Makka. Ṣé o ṣe tán láti gba Islam kí gbogbo ohun tí ń bẹ pẹ̀lú ẹ ní owó àwọn ará Mọ́kà, àwọn owó tí wọ́n dì sí ọ lára pé kó o fi rajà wá fáwọn láti ìlú Sham, kó di tiẹ̀? Tó o bá ti gba Ìsìláàmù, ibi ló jókòó, ó mọ bẹ pẹ̀lú wa ní Mọ̀dínà ń bí òní padà sílùú Mọ́kà, gbogbo owó tí o kó dání ó di ti ọnu.
Àbí Asi oní bí sàmá amartumuni bihi an ansakha dini bi uzrin. Èyí tí ẹ ní kí n ṣe nímọ̀ burú jù o, kí n wá pa ẹ̀sìn mi dà ní tìtorí àtinúwó. Àwọn sàhábà tí wọ́n lọ pàdé wọn lójú ọ̀nà, wọ́n fi ń lẹ̀, ó padà sílùú Mọ́kà pẹ̀lú gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ ẹ̀ lówó. Ó lọ dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ padà fẹ́lẹ́tọ̀ọ́. Nígbà tó dá ẹ̀tọ́ padà fẹ́lẹ́tọ̀ọ́, ìwà ń sọ fún wọn pé ya ahla Makka àwàfáìtù zimmati, ẹ̀yin ará Mọ́kà, ṣé mo pé àdéhùn tí ń bẹ lọ́rùn mi? Gbogbo wọn dáhùn wípé naam, bẹ́ẹ̀ ni, ẹnì kọ̀ọ̀kan ti gba ẹ̀tọ́ ẹ̀, gbogbo wa náà la gba owó wa. Lẹ́yìn náà ló wá sọ níwájú wọn wípé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Ó ní nísìnyí o, mo jẹ́rìí wípé kò sí ọba kan àfọlọ́hun, mo sì jẹ́rìí wípé ànábì Muhammad, mo jẹ́rìí wípé Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá ṣe hijira, ló wá padà sí ìlú Madina. Òun náà ṣe hijira lọ ìlú Madina, ó lọ bá ìyàwó ẹ̀. Nígbà tó wá dé Madina tí Ànábì rí wípé ó ti gba Islam, Ànábì dá ìyàwó ẹ̀ padà fún láì ṣe ìgbéyàwó míì, láì gba sàdáàkì míì lọ́wọ́ ẹ̀. Láti bẹ̀ a rí wípé ìyá wa Zainabu tí ń jẹ́ ìyàwó Ànábì, ó ní àwọn ìwà tí ń jẹ́ ìwà tí a fi dámọ̀ láàrin àwọn ọmọ Ànábì. Àkọ́kọ́, ìyá wa yìí Zainabu ń jẹ́ ọ̀kan nú àwọn ẹni tó kọ́kọ́ gbà fún Ànábì, tó kọ́kọ́ gba Ìsìláàmù, tí wọ́n sì kọ́kọ́ ṣe hijira. Ó kojú ìṣòro níbi àti kúò ní Mọ́kà lọ sílùú Mọ̀dínà gẹ́gẹ́ bí a ṣe sọ. Ìyá wa yìí onísùúrù ni, orí àdánwò. Àdánwò àkọ́kọ́ náà ni ìpínyà tó ṣẹlẹ̀ láàrin òun àtọkọ ẹ̀. Ànábì ya òun àti ọkọ ẹ̀ sábà wípé ẹ̀sìn wọn ò papọ̀. Ó ṣe sùúrù lórí ẹ̀, ó ṣe sùúrù lórí ìnira tí àwọn kèfèrí fi kàn, tí wọ́n fi kàn bàbá ẹ̀. Léyìí tí ń sọ fún wa wípé gbogbo ẹni bá jẹ́ mùmínì ní òdodo yóò rádánwò. Ẹlẹ́ẹ̀kejì, ìfẹ́ tí ẹlẹ́ẹ̀kẹta, ìfẹ́ tí ìyá yìí ní sí ọkọ ẹ̀ àti ìyànjú tó gbà lára pé ọkọ mi gbẹ́dọ̀ di mùsùlùmí. Bí wọ́n kàn bá ń bẹ lẹ́yìn abẹ́ kèfèrí tó wá dákẹ́ pé lakum dinukum waliya din, ò nẹ́tọ̀ọ́ kí mùsùlùmí kí kèfèrí máa gùn ọ́, ò nẹ́tọ̀ọ́ kó o máa bímọ fún kèfèrí. Àfi kó o gbìyànjú báwo ni ó ṣe di mùsùlùmí.
Bó bá wá kọ̀, ẹ yàrá yín. Ìyá yìí ó ní sùúrù púpọ̀, ó sì pé àdéhùn, ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dépò wípé ẹ̀gbà ọrùn tí ìyá rẹ̀ fún nígbà tí ó fẹ́ so igi, ó gbé fún ọkọ ẹ̀ pé kí wọ́n fi ṣe ìpàrọ̀. Ànábì nífẹ̀ẹ́ ìyá yìí púpọ̀, Ànábì àmọ́ yìí. Ìyá yìí ṣe sábàbí tí ọkọ ẹ̀ fi wọnú Islam. Ìyá yìí tòun bó ti jẹ́ wípé ẹ̀sìn wọn ò papọ̀ láàrin pé ń gbìyànjú báwo lọkọ ẹ̀ ó ṣe di mùsùlùmí, ó fi ìwà ó fi ṣiṣẹ́ lára ọkọ ẹ̀. Ìwà ẹ̀ ṣe sábà bí wíwọnú Ìsìlámù ọkọ ẹ̀. Gbogbo àwọn sọ̀hábà, sọ̀hábìyàt, Ọlọ́run kó yọ́nú sí gbogbo wọn, Ọlọ́run kó yọ́nú sí ànábì, kó yọ́nú sí àwọn ará ilé ẹ̀. Gbogbo èyí tá à ń gbọ́ nípa ìtàn àwọn ọmọ ànábì lọ́kùnrin ni lóbìnrin ni, à ń fẹ́ ká kẹ́kọ̀ọ́ látara wọn bí wọ́n ṣe lò gbésí ayé tí ayé fi rọrùn fún wọn, tọ́lọ́run fi tẹ́wọ́ gbà wọ́n, ayé rọrùn, àlìkìyámọ̀ wọn tó dáa, ká kẹ́kọ̀ọ́ láti bẹ̀. Ọlọ́run ọba bá wa kẹ́ gbogbo wọn ní àpapọ̀. Àwa náà tí a kò láyé, jáyé ó rọrùn fún àwa náà, àwa àtàwọn àti bàbá wọn. Ọlọ́run kó jẹ́ àríra wa nínú àlìjánná, jámọ̀ bẹ́nu àwọn ẹni tó mú mi ní ọwọ́ nínú gbá tí ọwọ́ Ànábì wa Muhammad kí àtàrà kó máa lọ́ba. Wa sallallahu wa sallim wa baraka sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima kathira. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV Yorùbá, kẹ́ ẹ̀ túbọ̀ lè gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Láti àsìkò yìí lọ, àwọn ètò wa tẹ́ máa láǹfààní àti wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, ètò wa kan, àkórí kan lóṣù kan ni o. Lápèjúwe, fún ti oṣù táwa nínú yìí, a ó máa sọ̀rọ̀ lórí òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ rẹ̀ tí wọ́n bá ànábì lògbà, tó fi dórí àwọn ìyàwó àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ la sì máa ṣe ní gbogbo oṣooṣù, àkórí kan oṣù kan ni o. Kẹ́lẹ́ túbọ̀ gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ ló fà sábàbí tá a fi ṣe ètò ọ̀hún síbẹ̀. Sunna TV, ìmọ̀lẹ̀ Islam tí ò láfiwé ni. Ẹ máa wò wá kẹ̀sì máa gbádùn wa.
محمد سيد الكونين.